إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ليت يدوقف الله سبحانه وتعالى أشي الصلاة فون نبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي tí Ọlọ́run bá wa subhanahu wa ta'ala tí ó gbé dìde kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí asọ́látù náà máa bá wọn ará ilé annabi àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí ó fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. A ń kí gbogbo mùsùlùmí, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé ní àgbàlagbà, pé àwa tá jẹ́ jàmá wa ní mọ́sálásí wa ń bí ni, àbí gbogbo ibikíbi tá bá ti jẹ́ jàmá tí àwa náà ṣá ń jẹ́ mùsùlùmí, a ń kí gbogbo wa pé Eidukum Mubarak, taqabbalallahu minna wa minkum. A ń kíra wa pé a kú ọdún èní, a ń kíra wa pé a kú ìyèdún. Àmìràn ọba subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi. Ọdún ilé ìta ń sí, ọlọ́mọṣà bá wa sí lọ́dún ayọ̀, ọlọ́mọṣà bá wa sí ní ọdún albarka, ọlọ́mọṣà bá wa sí ní ọdún ìdùnnú fúnra wa, kárí dùnnú, kárí ayọ̀, kárí oríire. Ọlọ́mọba subhanahu wa ta'ala kí ó mọ́ṣà sí fún wa níbi ọdún tẹ́lẹ̀ iná. Ọdún orí láàsí, àníṣọdún bànújẹ́, ọdún dùnnú láàsí, àníṣọdún aburú bí idhnillahi ta'ala. Gẹ́gẹ́ bá ti wá máa ń sọ fúnra wa, gẹ́gẹ́ bí àwa jàmá wa yà yìí, pé gbogbo ìgbà tí àwọn nǹkan tí ẹ̀sìn bá mú wá tó bá ti ń dé báyìí, in tó yẹ kó máa jẹ́ ojúṣe wa gẹ́gẹ́ bí mùsùlùmí, òun náà ni ká máa fúnra wa ní ìlànà wo oní Islam ló fẹ́ ká máa fi ṣe àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀rí kí gbogbo ọdún tó bá dé báyìí náà, òun náà la máa ń ní gbólóhùn ìṣẹ́jú 15 kan tá a máa ń sábà fi bára wa sọ àwọn ọ̀rọ̀ yìí ní ṣókí. Ẹ̀rí àkọ́kọ́ nínú tí a wà bára wa sọ lénìí, òun náà ní tá a lè má tẹnumọ́ fún ara wa: al-Eidu ibadatun la aada. Al-Eidu ibadatun la aada. Ilé ìlà àkọ́kọ́ ọ̀rọ̀ tá àkọ́kọ́ sọ. Ẹ̀rí ọdún ní ṣíṣe ìbáàdà, ìjọsìn ni o, la aada, kìí ṣe ìṣesí, kìí ṣe àṣà. Wallahi, Islam ẹ̀sìn tó dáa púpọ̀ ni, ẹ̀sìn albarika ní Islam, ẹ̀sìn oríire oní ẹ̀sìn Islam. Ẹ̀rí pọ́dún tá la fẹ́ ṣe yìí nísìn, inú wa ń dùn kọ́ ni, ara wa ń yá. Bínú wa ṣe ń dùn tára wa ń yá yìí, bá bá wá sí wá ṣe tún ní àtúnṣe, wallahi, Ọlọ́run bó sì tún ní kan mọ̀ ọkọ̀ ládálẹ̀ fún wa, torí pé ọdún tá ń ṣe ìyẹn a tún fi ń sin lọ́nà. Ṣe ìgbà fẹ́ gbádùn lé ní, a fẹ́ gbádùn lé ní, a ṣe fàájì lé ní, ní fàájì tí ò ní mú wa ṣe lọ́hùn, a ṣe fàájì, a jáde, a dunnú, a yọ̀, a jẹun, a mu. Ṣẹ́rí bínú wa ṣe ń dùn tó, tá ń yọ̀ tó, tára wa ń yọ̀ tó, bẹ́ẹ̀ náà ni Allah subhanahu wa ta'ala yóò fi mọ́ ní ẹmọ ọkọ̀ ládálẹ̀ fún wọn.
Ìpinnu lágbájá ọmọ lágbájá, inú rẹ̀ dùn níjọ ọdún, kódà bí tínú rẹ̀ dùn dé, nǹkan báyìí ló tún fi fi ìdùnnú hàn. Láì fẹ́ kó ṣe pé ọdún wa yìí, ẹ jẹ́ ká mú gẹ́gẹ́ bí ìbáàdà, ẹ jẹ́ ká rí pé ìjọsìn Ọlọ́run ọba mi ló ṣe kíni òun ló tún dé yìí, ká rí gẹ́gẹ́ bí ọ̀nà tá a tún lè fi wà àlìjánà. Ẹlòmíjọ gbé dàlù kìyàmà yóò bá ara rẹ̀ ní àlìjánà, kìí ṣe irun ní ó gbé wọ́ o, kìí ṣe zaka ní ó gbé wọ́, kìí ṣe àwẹ̀ Ramadan ní ó gbé wọ́, kìí ṣe hajj ní ó gbé wọ́. Èyí tí ó gbé wà àlìjánà ojú pé àníjọ́ tọ́dún kan dé ó sì fi dùnnú hàn, torí pé ìjọsìn ní eléyìí náà. Sọ àwa mùsùlùmí òdodo, àwọn iṣẹ́ ládá báyìí, èyí tó wá lè sọ́dì míì mọ́ wa lọ́wọ́, ó nígbà tá a bá ti máa rí gẹ́gẹ́ bí ìbáàdà. Torí pé iṣẹ́ gbogbo iṣẹ́ tá a mọ́ ṣe nínú Islam tá a fi mọ́ ní ládá, àníyàn tọlọ́run ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Lágbọ́dọ̀ jẹ́ ká níyàn tiwa náà, káwa náà tètè máa súnmọ́ Ọlọ́run lásìkò tí a ń ṣe ọdún yìí, ká máa rí ọdún gẹ́gẹ́ bá ti fẹ́ sọdún lè ní tínú wa ń dùn tá ń kíra wa pé a kú ọdún yìí, ká máa rí bí ìgbà tásìkò òrùn tó ta fẹ́ kírun. Bàbá kírun, kí la ń retí ń bẹ̀ jàmá? À ń retí ládá. Bí Ramadan bá ń bọ̀ tó bá dé ta bá gbà, kí la máa retí ń bẹ̀ jàmá? À ń retí ládá. Bẹ́ẹ̀ náà ni ọdún náà, bọ́dún náà bá dé, a máa retí ládá ń bẹ̀ ni. Ọlọ́mọsá jẹ́ ká rí dùnú ayọ̀ lénìí. Bàbá wa dunnú tán, ọlọ́mọsá tún wá fún wa ní ládá. Ẹ wá rí pé gbogbo àwọn ìjọsìn tá a mọ́ sí nínú Islam, Ọlọ́run ọba yìí kan mọ́ ní ẹ mọ́ lọ sìn mí kó wá fi wálẹ̀. Olúwa ní laqad kana lakum fi rasulillah uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ọlọ́run ní tí ń bẹ fún yín lára Nabi uswatun hasana, àwòkọ́ṣe dáadáa, liman kana yarju Allah, fẹ́ni tí ń bá ń ro kan pòun pàdé Ọlọ́run, wal yawmal akhira, tí ń sin ro kan ọjọ́ al-qiyama, wa dhakara Allaha kathira, tí ń sin rántí Ọlọ́run subhanahu wa ta'ala ní ọ̀pọ̀ yanturu. Ló fi jẹ́ sí pé táwa náà bá wá fẹ́ ṣe ọdún yìí dáadáa, ẹ jẹ́ ká wo Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ jẹ́ ká wo Ànábì ní àwòkọ́ṣe. Ọdún yìí special púpọ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. As-sahabiyyul jalil, sàábí àgbà nínú àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad, Anas ibn Malikin radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Òun ló sọ pa Ànábì jọ kan, ó ní qadima an-nabiyyu sallallahu alaihi wasallam, ó lá Ànábì dé, ìgbà tí ó dé Madina, ó bá dọ́dọ̀ àwọn ará Madina jọ́nà, wali ahli madinati yawmani yal'abuna fihima. Àwọn ará Madina ti wá yọ ọjọ́ méjì kan lẹ̀, ọjọ́ yìí náà mú lọ́jọ́ ọdún, ọjọ́ yìí náà mú lọ́jọ́ ayọ̀, ọjọ́ yìí lọ́jọ́ táwọn máa fi ń ṣe fàájì. Ìgbà Ànábì dé, Ànábì ní ẹ gbọ́ o, qadimtu alaykum, mo wá ní olóyìn, walakum yawmani tal'abuna fihima fil jahiliya. Ẹ lọ́jọ́ méjì kan tí pé kí Islam ó tó gbé ìmọ́lẹ̀ dé, òun náà lẹ́bí máa ń ṣọdún. Wa qad abdalakumullahu bihima khayran minhuma, Ọlọ́run ọba ti wá fi méjì mí rọ́pò tó lóore jù àwọn méjèèjì yẹn lọ. Yawman nahar, ọjọ́ tá a máa gúnran, èyí ò ní irú ọdún tá a fẹ́ ṣe lẹ́nu. Wa yawmal fitr, àti ọjọ́ tá a máa ṣe ìtúnu àwẹ̀. Ń já sí pé irú ọjọ́ ọdún tá a fẹ́ ṣe lọ́jọ́ tì ní, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì náà ló rẹkọmẹ́ndì rẹ̀ fún wa. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó má ṣáà jẹ́ kí ká sọdún ayọ̀, ká sọdún dùnú. Ẹ wá rí nínú àwọn iṣẹ́ ńláńlá tá a wá máa ń ṣe nínú ọjọ́ ọdún, pàtàkì jùlọ irú ọdún eléyìí tá à ń ṣe lénìí, nǹkan méjì náà ló tóbi jù ń bẹ. Ìkan bẹ́nu ẹ̀, gbogbo alúpọ̀lọ̀ kó sínú. Ìkejì, àwọn ẹni tó bá ní kápá, àwọn ni yóò máa jẹ́ ojúṣe lórí tiwọn. Ẹ̀wọ́n ni tó kó wa sínú, ó ní pẹ̀lú ọjọ́ tèní a máa ń lọ ìdì ní kálọ̀rí kírun ìdì. Àwọn alfáà nínú Islam lóòótọ́, ǹjẹ́ kí ni ìdájọ́ kálọ̀rí kírun ìdì? Wọ́n ṣe bí ẹni fàmára wọn lọ́wọ́ díẹ̀ díẹ̀. Arínú wọn tí wọ́n ní fardun ala al-a'yan, ipò ọ̀ràn èèyàn ni lórí èèyàn kọ̀ọ̀kan, gbogbo mùsùlùmí ló gbọ́dọ̀ bọ́ta lọ. Arínú wọn tí wọ́n ní fardun ala al-kifaya, pé táwọn kan bá ilé ti lọ tí wọ́n pọ̀ tó, táwọn díẹ̀díẹ̀ bá ṣẹ́kù lé wọn gbẹ̀sẹ̀. A sì láwọn tí wọ́n ní wẹ́l, ìrun yídì yìí kàn fẹ́ dàbí ta kan pa ni, pé kìí ṣe tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ náà. Àmọ́ jàmá mùsùlùmí, ká má tanra wa, ẹ̀rí ká lọ rí kí ìrun Eid, ká lọ rí kí ìrun Eid, bá bá tiẹ̀ lè fi gbogbo ẹnu pé lọ́ràn yẹn jàmá, àwọn tán pé ní ọ̀ràn yẹn yẹn, ọ̀rọ̀ wọn fẹ́ ṣe bí ẹni fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa látara àwọn àyà taari nínú Al-Qur'an àtàwọn hadithi taari láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó máa ń dé lẹ́bù pé Àwọn obìnrin tí wọ́n ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tí ò tọ́ kán máa kírun, tọ́lọ́run lóhun ò nídìí irun wọn, tí ìrun jẹ́ wọ̀ fún wọn, Ànábì ní kán jáde tó bá ti di ní ọjọ́ Eid, káwọn náà bọ́ta kán jájọ pàdé níbi tá ti lọ rí kírun Eid. Gbélé bá wá rí báyìí jàmáà, a jẹ́ sí pé bí è bá ṣe kó ní bó ti jẹ́ ni, èwo làbúrọ̀ ní kóbìnrin tí ń ṣe nǹkan oṣù kó tún máa jáde wá síbi ìran Eid. Tó bá wá débẹ̀ bóò ni yóò ti ṣe? Táwọn tó kù bá ti ń kírun, òun wà bọ́ sẹ́gbẹ́ kan. Àwọn tó bá ń ṣe nǹkan oṣù, wọ́n bọ́ sẹ́gbẹ́ kan ká fi kírun yídì tán. Àmọ́ àwọn náà ṣáà gbọ́dọ̀ wà pẹ̀lú wa. Wọ́n ní lè jẹ́ já sí pé a jẹ́ pé ìrun yídì yìí ó ní bí ó ti jẹ́. Kódà gan, àwọn obìnrin tún béèrè lọ́wọ́ Ànábì pé rẹ̀ Ànábì, bá a bá rí nú wa ẹni tí ò ní jẹ̀lìbábà tí ó wọ̀ lóbìnrin, bóò ní kó ti ṣe yídì rẹ̀? Ẹ Ànábì ní ò lè tó bá wọn, kó lọ rèé bẹ́ nìkan nú àwọn obìnrin àdúgbò, kéyìí wọn ya aláṣọ wọ̀, kóun náà bá lè wá síbi ìrun Eid. Ṣẹ́ni pé ìrun yídì yìí ó ní bó ti jẹ́. Eléyìí ó máa já sí pé gbogbo ẹni tó bá rí ọdún yìí gẹ́gẹ́ bí ìjọsìn Ọlọ́run, tó rí ní ìbáàdà, tí ó máa fojú àádà, tí ó máa fojú àṣà, tí ó máa fi wò ó, tí ń fojú ẹ̀sìn, tí ń fi ń wò ó, bá Nábì ti ní a ṣe yìí, bẹ́ẹ̀ láti gbọdọ̀ jọ ṣe. Ìwọ náà gbọdọ̀ lọ ìdì ni, ìwọ náà make sure pé ìwọ náà dé Eid. Ẹ̀mí ò máa wá nírun, mo wà off sọ́lá, ìwọ náà débẹ̀, táwọn bá ń kí, táwọn tí wọ́n ń kírun bá ti ń kí, kí wo sì rọra dúró ní ẹ̀gbẹ́ kan. Àṣà ká máa dúró lé, ká máa lọ ìdì yìí, àṣàkáṣà ni, kò bẹ́ sí Islam mu, kò bá ìlànà tá a fi máa ń ṣètò ọdún Eid, kò bá mu. Ìlànà tá a fi máa ń ṣètò ọdún, lára ọ̀nà tá a fi máa ń ṣọdún nínú Islam, òun náà ni kí gbogbo owó kó yáyá, ká kó yáyà, ká kó ọmọdé, ká kó àgbàlagbà, ká bọ́ta, ká lọ rí kírun Eid. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé ìgbà wo gan ló dá ká kírun Eid? Ṣe ẹ̀pọ́ lọ́wọ́ bá sọ fún al-Qur'an, inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ó láwọn ọ̀run tó jọ́nà yẹn afàsìkò sí. Ǹjẹ́ ìrun Eid ṣó lásìkò àbí ò lásìkò? Òun náà lásìkò tiẹ̀. Abdullahi ibn Busr, inú àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, òun ló jáde lọ́dún kan táwọn èèyàn sọdún bọ́dún túnú àwẹ̀ ní àbọ́dún léyá níjọ́ náà lọ́hùn. Ìmáàmù tó wá fẹ́ kírun fáwọn èèyàn, ó wá pẹ́ díẹ̀ kó tó dé. Ìmáàmù ní ṣe kí ni jama? Ó pẹ́ díẹ̀ kó tó dé. Ká ní pé bígbà tí ìmáàmù jáde wá kírun ìdì níbi aago 7:30 àárọ̀. Aago mélòó? Aago 7:30. Abdullahi ibn Busr, sàábí ànábì wá lóhun, ó wá lọ rí bá ìmáàmù ní pé, àà, èwo lélẹ́yìí? Ṣé ìdì tọ́lọ́wọ́ bá ní a mọ́ kí náà lẹ́sìn kí? Inna kunna qad faragna sa'atana hadhi. Ó ní kíni? Nígbà ojú ayé ànábì, táwa ó bá kírun ìdì, irú aago 7:30, 8 yìí, àwa ti parí ìrun tiwa. Ká lè wo bí wọ́n ṣe máa ń tètè kírun ìdì ní kíní lọ́jọ́ náà lọ́hùn. Àṣẹ́rù Eid, àsìkò tó lálùbáríkà jù tá a máa ń kí, òun náà ní kété tásìkò òrùn yídì bá ti tó. Ìgbà wo wá lásìkò òrùn yídì máa ń tó? Tí ẹni bóòrùn bá ilé ti yọ bí ìṣẹ́jú 10 lẹ́yìn ìgbà náà, ó pọ̀ jù náà nù. Lẹ́yìn ìgbà náà, a ti bọ́ sí àsìkò dùhà. Tá a bá ti wá bọ́ sásìkò dùhà, àsìkò òrùn yídì ṣe kínú jama? Ó ti tó. Yíò láti ń dúpẹ́ fọ́lọ̀ nílẹ̀ Yorùbá yìí. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ẹni pé látàwọn ọjọ́ wa, ìdí aago 10 ò gbọdọ̀ mọ́ lù, aago 11 ò gbọdọ̀ mọ́ lù, òun là mọ́ ń kí. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín, ubashirukum, àwa ń fún yín ròdùnú pé súnà ká tètè máa kírun ìdí ó ti wọlé Yorùbá o. Ọ̀gọ̀rọ̀ àwọn ààyè tí wọ́n ti kí ìdí lénìí, kódà ara àwọn tí wọ́n kéde pé 6:45 ni wọ́n gbérun dúró, tí ń jásí pé ńgbà tábà fi rí ìṣẹ́jú 3 sísìn, àárí àwọn tí ó gbérun dúró ní àdúgbò tiwọn. Irú dáadáa báyìí, ọlọ́mọdé àjẹ́ kó sànwọ́ gbogbo ilẹ̀ Yorùbá, ká lè máa dúró tí ẹ̀sìn wa gẹ́gẹ́ bó ti tọ́. Àmọ́ ṣé ìgbà yẹn gangan nìkan la gbọ́dọ̀ kí ni? A tún gbọ́dọ̀ ṣe àṣejù lórí eléyìí náà. Kí ni àṣejù tá a gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ wá lẹ́ni tí ò bá ti kí lágò yóò nírun. Kálà. Ó dàbí àwọn àsìkò orun tó kù náà ní tó náà máa ń gùn. Àsìkò orun Eid, láti ìgbà tí dùhà bá ti bẹ̀rẹ̀ tá wí títí tí ó fi máa dìgbà tí oòrùn ó yẹ̀ kúrò ní àtàrí, gbogbo àsìkò yìí náà la lè máa fi kí ìrun Eid. Àwọn àsìkò tá a lè kí, ó láwọn àsìkò tán bá kọ̀ fún wa pé ká má fi kírun. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ o. Ẹ tí ẹ wá rí irú Eidul Adha tí ń ṣe Eidul Nahar, tí ń ṣe ọdún tá a máa ń pẹran bẹ̀ báyìí. Wọ́n nírú yíò tí ẹ wá rí, in tó dáa jù ní ká tètè máa kí òun, ká tètè máa kí láàárọ̀ dáadáa.
Bí aago 7 ń kọjá, aago 8:30 àárọ̀, wọ́n ní ká tètè mọ́ kí ló dá. Ìjẹ́ kí ló dé? Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní nítorí tá a bá tètè kí, àwọn ẹni tí ó bá pẹran wọ́n lè tètè padà wálé mọ́ wá pa ẹran, torí ká tó pẹran, ká tó fa ẹran, ká tó gáàsì sún náà ni, ká tó sun ẹran, ká tó kún, ká tó máa dípá mọ́ pín, ká tó tún wá láfẹ́ dáná sí sẹ́wọ̀n kí gbogbo ọjọ́ òní yóò lọ tán, pé ká lè rí àsìkò lò fi ṣe fàájì ọdún wa dáadáa, káwọn ìmáàmù ó tètè máa jáde láti máa kí ìdí fáwọn èèyàn. Ìdí alágo 7 ń kọjá, aago 7:30, ìgbà táwà fi lágo 8, ìkálukú ti padà sí ilé wọn. À ń délé báyìí, kó ní kálukú máa gbẹ́ran jáde, ká sì máa dúnbù àwọn ẹran wa. Wọ́n lélẹ̀ ìlú dá níbi Eidul Adha tí ń ṣe irú ọdún tàbẹ́ sí lẹ́nu. Wọ́n ní àmọ́ Eidul Fitr tí ń ṣe ọdún ìtúnu àwẹ̀, káwọn ìmáàmù ó dìlé yìí díẹ̀, òun ló dá. Ìjẹ́ kí ló dé? Wọ́n ní bẹ́ẹ̀ ni, a lè fi láǹfààní àti pín zakatul fitiri tán láà gbọ́dọ̀ pín síwájú kí a tó mọ kírun. Ẹ rí pé zakatul fitiri a gbọ́dọ̀ pín ká tó mọ kí irun. Ẹran léyá a máa pa lẹ́yìn ìgbà tí a bá kírun tán. Láwọn àfáà ṣe ní a jẹ́ bẹ́ẹ̀ pé ìgbò ṣe pẹ́yìn tá a bá tó kírun tán látò pẹran. Ẹlòmíì lè lẹ́ran ńlá, ẹlòmíì lè fẹ́ pa ràkúnmí, ẹlòmíì lè fẹ́ ta, ó lè fẹ́ pa màálù bẹ̀m̀bẹ̀. Tẹ́ bá pẹ́ kẹ́ tó lẹ́ kírun tán, tó wá ṣẹ̀ṣẹ̀ ń dá màálù dùbúlẹ̀, kán tó láwọn òkun tán, ilé oṣù bá wọn bẹ̀. Gbogbo ọjọ́ tó yẹ kán wá fi fọṣọdún, kán ṣe fàájì, kán jẹ, kán mu, ìdí ẹran ni wọ́n ṣe kíni, ìdí ẹran ni wọ́n máa wà. Àmọ́ ńgbà tẹ́ bá ti tètè kí, a lè láǹfààní. Ẹ ká wá dì ilé ìtìtúnú àwẹ̀, nítorí pé kásìkò tẹ́lòmíì tí ó ṣe àṣe ètò níbi abẹ́ pín jákà kó bá lè mọ́ di pé yóò bọ́mọ lọ́wọ́, ẹ dìlé ìrun lé yìí. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Níbo láti mọ́ kí Eid? Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu ó ní kana Rasulullah sallallahu alaihi wasallam yakhruju yawm al-fitr wal adha ila al-musalla. Wọ́n lá Nábì tó bá ti dàsìkò Eid al-Fitr, ọdún ìtúnu àwẹ̀, wa Eid al-Adha, àtọdún léyá, yóò wá lọ sí ẹ̀yìn ìlú, musalla, ayé ibi tán ti yọ́lẹ̀ kíbi tá ti mọ kí ìdìrí. Ayé ní fẹ́jú dáadáa, ayé ní gbáyì dáadáa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká má gbàgbé o, mọ́sálásí tó dáa jù ní gbogbo Madina jọ náà, mọ́sálásí Ànábì ní number 1. Kóró níbi ìrun téèyàn bá kí nínú mọ́sálásí yẹn, ó lóore ní 500 times jù ìrun tẹ́ bá lọ kí ní mọ́sálásí bòmí lọ. Ìrun zúrì kan tó kí ní mọ́sálásí Ànábì, ó lóore jù ìrun zúrì 500 tó bá kí ní mọ́sálásí wáyà yìí àbí gbogbo mọ́sálásí mi yàtọ̀ sí ti Haram àti al-Masjid al-Aqsa. Jàmá mùsùlùmí, bí mọ́sálásí Ànábì ti tó yìí, bó ti lọ́lá tó yìí, bí irun bẹ́ ti lálùbáríkà tó yìí, Ànábì ó sì fi mọ́sálásí lẹ̀. Níbo ni wọ́n lọ? Wọ́n wá bí tí wọ́n lọ rí fi ṣe mùsọ́lá tí wọ́n ti kí Eid. Àwa mùsùlùmí, Ọlọ́run tún wá sí o. Ẹ dákun, ẹ̀kọ́ ilẹ̀ ẹjẹ́ a máa ní. Àwọn àdúgbò tá a bá ti ń wà, ẹjẹ́ a máa níbì kan tá a yọ lẹ̀ pé yídì tá ti máa wá kírun òun náà lélẹ́yìí. Ẹ wá rí bí làlúrí kan bá wá dé tí ó wá já lè lo mùsọ́lá, àwa lè padà wá mọ́sálásí. Bóyá bí a ti ń palẹ̀ mọ́pá fẹ́ kírun yídì bí ọdún tó ní iná lòjò bá bẹ̀rẹ̀, òjò yìí bá pọ̀, òjò ní pọ̀ débi pé yídì wa àríbi tá tẹ́ ẹni sí mọ́. Bá bá ní mọ́sálásí tó tóbi nínú ìlú, kí gbogbo owó mọ́ kóra wa lọ sírú mọ́sálásí bẹ́ngbà náà. Àmọ́ láì bá jẹ́ bẹ́ẹ̀, àyí mọ́ kírun yídì mọ́sálásí ní tó lọ́lá jùlọ, àyàfi tá bá ní hájà sí báyìí nìkan, òun náà ni ó yá kù. Bákan náà, ẹ wá rí Eid, nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ra wa tí Islam fi fẹ́ ká lọ rèé múrú àyè bẹ́ẹ̀ tá a fi máa ń fi mọ́sálásí lẹ̀, ó ní pé gbogbo mùsùlùmí àwùjọ kọ̀ọ̀kan, a fẹ́ kí gbogbo wọn ó lọ rèé pàdé ní àyè yẹn. Èrò lè pọ̀. Gbogbo mọ́sálásí, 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 ẹ suspend gbogbo ẹ̀. Gbogbo yín mùsùlùmí, ẹ wá lọ rèé pàdé ní musalla al-Eid, ẹ lọ rèé pàdé ní yídì. Ẹ̀kọ́ Islam rèé. Lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bọ́ tí wọ́n ń kínu, gbogbo àwọn ìmáàmù ìmáàmù kéréje kéréje, wọ́n suspend ẹ̀, gbogbo wọn máa bọ̀ wá sí musalla. Ìgbà Ànábì kú tán láyé àwọn sàhábà, bó ti rí náà nu, gbogbo kálukú suspend ẹ̀, a máa padà wá sí musalla. Àmọ́ láwùjọ wa lé ní, àwùjọ ti bàjẹ́, ọlọ́mọṣà tún wá sí. Ìgbọ́n ṣe pẹ́sìn ti di táà fi ń jẹun, ó ti di táà fi ń jẹun, ó ti di tí kálukú ó mọ̀ kàn sí ara rẹ̀ pé ẹwà Tá bá lọ rí kírun lọ́dọ̀ àwọn lágbájá, bá bá pawó ìdí, wọn ní pín dáadáa fún wa. Ẹ wá máa rí ibi tó wá bàjẹ́ délé ní almost street kọ̀ọ̀kan, street kọ̀ọ̀kan ló ti ní ìdí tiẹ̀. Street eléyìí yóò ní ìdí tiẹ̀, àwọn eléyìí ó ní ìdí tiwọn. Kódà tó ládùúgbò kéékèèké mi, àwọn ló tún ní ìdí tiwọn. Ẹ dákun, kí ló dé tí gbogbo wọn ò kóra wa jọ? Àwa tọ́rọ̀ wá tiẹ̀ mọ́ ń pa èmi lẹ́rìn, ó làwa tá mọ́ ń bẹ láwọn new site báyìí. Lóòótọ́ àdúgbò lè ti develop, ayé ẹ̀kọ́ ni. Ẹwọ́rọ̀ àdúgbò tí wá táwà yìí, bá ṣe lá develop tó, mélòó gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ mẹ́mẹ́? Bá ṣe lá develop tó, mélòó ní gbogbo wa? Ẹ dákun, gbogbo wa bá ti wá pọ̀ tó, kí gbogbo wọn wá lọ rí pàdé ní ayẹyẹ kan, bóòlà inú wó dùn àbára àbínú wò ní dùn? Àmẹ́mọ́ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tèmi. Àwọn eléyìí ó kì í dì tiwọn, eléyìí ó kì í dì tiwọn, eléyìí ó kì í dì tiwọn, eléyìí ó kì í. Ẹ wá rí gbogbo wọn, àwọn eléyìí wọ́n lè mọ́ ju 50 lọ, àwọn eléyìí wọ́n lè mọ́ ju 100 lọ, àwọn eléyìí wọ́n lè, kódà àwọn eléyìí ò ní ju 20 lọ. Àwọn ìmáàmù nìna òun ló sọ àkàgídí borí bí fáànù yíbò pé sẹ́ alẹ́mi náà ságbọ́dọ̀ ṣe sífì ìmáàmù lọ́jọ́ tèmi. Ẹ̀ṣà ibi ẹ̀sìn lábẹ́ ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa bá ti wò, ìwọ 50, ìwọ 30, ìwọ 20, ẹ̀yin 100, ẹ̀yin 200, gbogbo yẹn kóra yín jọ, ẹjá lọ rí kójọ sáyẹ ẹyọ kan. Káwá wo bó láṣẹ pọ̀ tó, káwo bínú wọ́n ṣe dùn tó. Ẹ̀sìn wa rèé o. Ẹ̀yìn yídì àyè máa fi dájọ́. Ìjọ tiwa, àwa tẹ̀blígì làwa, àwa sálàfí làwa, àwa súfí làwa, àwa àdàbí làwa, àwa mọ̀ríkàzí làwa. Àyè máa fi ìrun yídì dádú ẹ̀. Àwa sùmùrà làwa, àwa kìnnìkan là, àyè máa fi ìrun yídì, àyè ṣe kíní, àyè fi máa dájọ́ orú ẹ̀. Gbogbo mùsùlùmí àpapọ̀ sí ojú kan ni. Ìjọ àbáwá rí pé yídì ta yọ́lẹ̀ kí gbogbo mùsùlùmí, yídì gan ò bá wá mọ́ ní a ti pọ̀ dé. Bá ti wá pọ̀ tó, àátún wá jọ jù wípé ńgbà tí wá pọ̀ báyìí, gbogbo ẹ̀yin ará àdúgbò báyìí, ẹ̀yin náà ẹ lọ rè yọlẹ̀ kan bẹ̀, ẹ̀yin náà ẹ lọ rè dá yídì mí ilẹ̀ ńgbà tí bí ó ṣe kíní tí ó gbà wá mọ́. Tàbí ta bá ní problem pẹ̀lú ìmáàmù yídì kan, bóyá ike ń dọ́gbọ́n ṣẹbọ àbí ń dọ́gbọ́n ṣe àwọn tó tako Islam, á pè ní ọ̀gbẹ́ni wá, irú rẹ̀ ò tọ́ ní imam. Ẹ pè àwọn onílùú sí, irú rẹ̀ ò tọ́ ní imam. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá rí pé wá bá wọn sọ wọn wá gbà, a ní mọ̀ọ́mù tẹ́gbìjẹ̀ mọ̀ọ́mù lé wa lórí, a ní ìṣẹ́bọ́ ká náà wá gbọ́, wọn wá gbà. Tẹ́yìn náà bá tiẹ̀ wá lẹ́ lọ́rí dá ti ilẹ̀, yóò ṣe kínú gbà náà, yóò bá làákà yìí. Ọlọ́mọṣà tún àwùjọ wa ṣe wò, kó jẹ́ ká lè fi ẹ̀sìn lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn ti ṣe wà. Kọlọmọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ẹ wá rí ẹ̀kọ́ bá ti wá mọ́ lọ Eid. Tá bá ń lọ sí Eid, àwọn ẹ̀kọ́ pọ̀ tá gbọ́dọ̀ lò. Yustahabbu al-ghusl qabla al-khuruj. Ká tó jáde lọ Eid, wọ́n fẹ́ ká wẹ̀. Ẹni ìwẹ̀ tá wà wẹ̀ kìí ṣe ordinary mo kàn ó kankan ìyàtọ̀ ṣẹ lórí. Irú bá àti máa ń wẹ̀ jẹ́nàbà, bá àti máa ń wẹ̀wẹ̀ jímọ̀, wọ́n ní ká wẹ̀wẹ̀ Eid náà. Irú ìlànà tá a fi máa ń wẹ̀ jẹ́nàbà, a wà láníyàn wẹ̀ Eid. A lè wọ́n ní kí yóò fi kankan àtọ́ṣẹ́ wẹ̀ o. Tọ́ irú ìwẹ̀ yẹn là á wẹ̀. Èyí ò bá wá ó ṣe sórí kọ, ó kankan àtọ́ṣẹ́ sára, jẹ́ ó jẹ́ pé lànà yẹn lọ́ọ́ fi wẹ̀. Ìwẹ̀ tá kọ́kọ́ ṣàlù àlá bá ti wọ́n ṣàlù àlá wọn. Tá ṣàlù àlá, tá làbẹ́ fọ ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́ kan. Bó bá ṣàlù àlá tán, ó ṣe sórí, fi gbogbo ọṣẹ gbó ara rẹ̀, ó yá dami sórí, dami sára, dami sẹ́gbẹ́ yìí, kómi ó kárí gbogbo ara rẹ̀, kó lè láníyàn pé ìwẹ̀ tó tún wẹ̀ ó tún fi gbá ládàá. Àwa wádìí ìwẹ̀ yìí lọ. Ìjà tí ẹ̀rá kọ́lẹ̀ rẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àrá kọ́lẹ̀ tó gbé wá fún wa, àmá àrá kọ́lẹ̀ tó gbé wá látọ̀dọ̀ as-sahabiyyul jalil Abdullah ibn Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhuma wa 'ani sahabati ajma'in. Abákaná Ali ibn Abi Talib, wọ́n bèèrè lọ́wọ́ òun náà nípa àwẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni a máa ń wẹ̀ yawmal jumu'ah, níjọ́ jímọ̀, wa yawma Arafa, níjọ́ Àràfá, wa yawman nahar, àtijọ́ tá a bá fẹ́ sọdún léyá, wa yawmal fitr, àtijọ́ tá a bá fẹ́ sọdún ìtúnu àwẹ̀. Ẹ̀wà aláwọn ẹ̀wẹ̀ yìí, òun náà ni ìwẹ̀ tá a máa ń wẹ̀ nílànà jẹ́nàbà. Àmá àníyàn tá a dà níbi ìwẹ̀ yẹn, àníyàn kí ni? Àníyàn ìwẹ̀ yídì. Bóò láti wá mọ́ dàníyàn, ọkàn rẹ̀ làníyàn rí wá o. Kìí ṣe nàwáìtù gúúsùlálì ìdí mọ́hàn rẹ̀ lè mọ̀. Ipò gbómi sínú bá lùwẹ̀ tó tí ń lẹ́mìí kí mo fẹ́ lọ rí wẹ́wẹ́ Eid, àníyàn ti dúó. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn tá a bá wẹ̀ ní ìlànà tá a fi ń wẹ̀wẹ̀ jẹ́nàbà láníyàn ìwẹ̀ ìdí, bàbá wẹ̀ tán, nǹkan ẹlẹ́ẹ̀kejì ó ní àtàjámólò wà lubsu ahsani thiyab, ká wá múra. Ó ká sí kí mo gbé jàmọ́, ká múra, kọkùnrin ó múra ní múra dáadáa, kó múra, kó wọ́n tó dá nínú àwọn aṣọ rẹ̀. Ìdí ni pé Abdullahi ibn Umar radiyallahu anhuma wa ani sahabati ajma'in, ó níjọ́ kan Umar ó lọ mú aṣọ ńlá kan, aṣọ ńlá lásọ náà. Ǹgbó wá mú aṣọ yìí tó rà, ó bá mú wá lọ́dọ̀ Ànábì. Ó wá ní Ànábì, ó tó rí aṣọ ìwá lọ rí mú aṣọ ìwá lọ́jà. Ó ní Ànábì, ibta hadhihi, ìrí Ànábì, ó sì ra aṣọ yìí, tajammal biha, ó wù mí pẹ̀lú aṣọ yìí kó máa fi ṣọ̀ṣọ́ lil Eid, nígbàtà bá ti ń ṣọdún, wal wufud, ìjọ tó bá tún wá láwọn àlejò pàtàkì, aṣọ bẹ̀m̀bẹ̀ yìí oníkọ́ máa ṣe kíní, oníkọ́ máa wọ̀. Ń já sí pé àṣẹ ń jọ ọdún, aṣọ gidi là á máa ń wọ̀. Ẹ máa rẹ́lò míì, ó máa ń rò bóyá ìráyé sá ni, àwọn ọmọ nìkan ní ó kàn raṣọ fún, yóò ṣe gbogbo ẹ̀, ló wá lè wá wájàlá ní àkántáyé rẹ̀ ti bàjẹ́ báyìí, olùwọ́n wá wọ́ ọjọ́ náà. Tán bá ní kí ló dé, ní ẹ̀ àwọn ọmọ náà ní irọ́, gbogbo àlájọ́ ń sọdún. Ọdún eléyìí tá à ń ṣe yọdún dùnú ní ìjọsìn là ń ṣe, kìí ṣàwọn ọmọ nìkan náà ń ṣèjọsìn lẹ́nu, ìwọ àgbàlagbà náà ń ṣèjọsìn. Lára ẹ̀kọ́ tó fi wá ṣèjọsìn ọdún yìí, òun ní ọ̀nìkan ṣe kí ní jọmọ́ kọ wọn tó dáa, ìtẹ́lẹ̀ àpótí rẹ̀ bọ́ bá ti ẹ̀rọ owó raṣọ ọdún. Ní tó wá dá ní kébọ́dún yìí bá ń bọ̀ báyìí, kéèyàn náà mọ̀ mọ̀ ra aṣọ ọdún. Ẹni pé Umaru ní ká nábì ó raṣọ, aṣọ kí ló ní ó rà? Aṣọ ọdún tó ti mọ̀ fi pàdé àwọn àlejò rẹ̀. Ọlọ́mọṣà sí rọrùn fún wa. So irú ọjọ́ ìní, aṣọ tó bá dáa òní ká wọ̀, aṣọ tó bá rẹwà òní ká wọ̀, ká tún wá wá perfume tó bá dáa ká fin sára, òórùn tó dáa ní ká gbé lọ ìdí. Má gbé bọ́dí odò wá ìdí nírú ọjọ́ ìní. Wẹ̀ dáadáa, perfume, aṣọ gidi, kárí ọ kínú wọ́n dùn, kí wọ́n náà rí wa kínú tí ẹ náà dùn láti mọ́ ṣe ìdùn. Àmọ́ àwọn obìnrin wa, káwọn wá ṣọ́ra wọn. Obìnrin ò gbọ́dọ̀ lo perfume lọ yídì o. Obìnrin kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ lo perfume lọ Eid. Ẹ̀kọ́ Ìsìláàmù nílé. Tó bá délé láàrin ìwà àtọkọ rẹ̀, lo perfume sí lọ́rùn, kẹjọ ṣe fàájì, kẹdùnnú, kẹṣe kíni, kẹyọ̀, ẹ̀há yóò dábẹ́. Àmánàbíwa Muhammad sallallahu alaihi wasallam ó ní ayyuma imra'atin kharajat wasta'tarat famarrat bayna rijali liyajidu rihaha fahiya zaniya. Anábì ní ike yóò obìnrin tó bá ilé múra tán lé, tó wá kó perfume síta, tó wá jáde lé rẹ̀, famarrat bayna rijal, ó wá gbọ́dọ̀ àwọn ọkùnrin kọjá, liyajidu rihaha, àwọn ọkùnrin yìí wá gbọ́ òórùn perfume lára rẹ̀, fahiya zaniya. Anábì ní obìnrin bẹ́ẹ̀ onízìnà ni, alágbèrè ni. Ló fi já sí pé bóbìnrin bá ń lọ yídì, ìwọ má lo perfume. Àwọn ọmọ ọkùnrin, gbogbo àwa yìí, àwa ní ká lo perfume tó bá dáa. Bákan náà, bá bá ń lọ sí Eid ní irú ọjọ́ ọdún iléyá báyìí, ẹni tí ó bá pẹran, nínú tán fẹ́ fún ẹni bẹ́ẹ̀, òun náà ni pé kó má jẹ nǹkan kan. Afáwa Buraida radiyallahu anhu, òun ló ní kana nabiyyu sallallahu alaihi wasallam la yakhruju yawm al-fitr, ó lá nábì ò ní jáde níjọ́ ọdún ìtúnu àwẹ̀, hatta yut'am, títí tí ó fi jẹ nǹkan kan. Wa yawm an-nahr, tó bá di bí ọdún iléyá, la ya'kul, kò ní jẹ nǹkan kan lọ yídì, hatta yarji', yóò wá padà dé, fa ya'kul min nasikati, tó bá wá dé padà, yóò wá jẹ níbi ẹran rẹ̀ tí ó bá pa. Níbi ẹran tó bá pa, ìlànà bí ó ṣe kíni, òun náà ni yóò ti jẹ nígbà tó bá dé padà. Tọ́ eléyìí, òun náà ni súnà ẹni tóun náà bá fẹ́ pẹran nírú ọjọ́ ìní. Gbogbo ẹni bá fẹ́ pẹran tá fi lọ yídì, tá fi dé, má jẹ nǹkan kan. Ńgbà bá wá dé tán, ẹran rẹ̀ tó bá pa, ó lè sáré kọ́kọ́ gébì kan bẹ̀ náà, kí ọ wọ́n sáré bọ́ ni, bí wọ́n sáré sún ni, kó jẹ. Bébí ní bá fẹ́ yíwọ́, ó lè jẹ nǹkan mi o. Àmọ́ súnà tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà lélẹ́yìí. Ká wá pàkíyèsí wa, ká jẹ́nú ẹran wa. Anábì ò sọ pé ọ̀fun ni ká mọ wákàkì, torí pé láwọn ilẹ̀ Yorùbá wá gbọ́ kan ló ti wọ́ ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa láyé ìgbà kan báyìí, a bá lọ ní sọdún, a bá pa màlúù tán, ọ̀nà fún màlúù ni wọ́n ní àkọ́kọ́ mọ wákàkì àti ọ̀nà fún àgbò. Yíò lákọ̀ọ́kọ́ bá wọn súná. Ajẹ́ kí ló dé? Wọ́n ní bá ti gbọ́dọ̀ mọ̀ sí dandan kọ́ ní ojú ọ̀nà fún anywhere nínú páàtì ara ẹran, òun náà ni a lè jẹ ń bẹ̀. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé rẹ̀. Bákan náà, gbọ́dọ̀ Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Gbólóhùn yìí la máa wí bàbá ń lọ Eid. Gbólóhùn yìí la máa wí bàbá ti ń bọ̀. Bákan náà, a sọ fúnra wa pé ń jọ́ ta bá ti wọnú ashru dhul hijja láti máa wí gbólóhùn yìí. Ṣe wá rí láti àná ọjọ́ Àràfá tá ti kí àsùbá tán, bàbá ti ń sálámà báyìí, À ń sálámà ọ̀run, gbólóhùn tó gbọdọ̀ kọ́kọ́ máa jáde lẹ́nu wa ọ̀nà ni Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Gbólóhùn yìí ká jẹ́ kó pọ̀ ní tá mọ̀ wí, tá jẹ́ kó pọ̀ ní tá mọ̀ sọ lẹ́yìn irun. Kódà kó jẹ́ pé yọ̀ kan lọ wí, kó jẹ́ pé mẹ́ta lọ wí, kó jẹ́ pé méje lọ wí, a wá máa wí látàṣùbà àjọ Àràfá títí ìjọ ọdún, irú ọjọ́ ìbáṣe kásùbà tán lè ní táwí nù títí ayyamu tashriq. Ìgbà tá tó dá dúó ó di àlásàrì ìjọ Jímọ̀ lọ́dún yìí, torí a lò bẹ́ẹ̀ jọ Àràfá, a lò bẹ́ẹ̀ níjọ ọdún, a tún wá lò bẹ́ẹ̀ ní ọjọ́ mẹ́ta tó bá tẹ̀lé ọdún. Èní sì ní Tuesday, so sọ ọ̀la Wednesday ìjọ kìíní tó tẹ̀lé ọdún nù, ọ̀túnla Thursday ìjọ kejì nù, Friday ìjọ kẹta nù. Bàbá wá kí asìrì tán níjọ́ Friday, ìgbà náà ni a tó wá sinmi rẹ̀. Eléyìí o náà ni súnnà tànàbùwà Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà, bàbá tí ń lọ Eid, ọ̀nà tá bá gbà lọ ibòmí ní ká gbàbọ̀ tá bá ní ọ̀nà tó pé méjì bẹ́ẹ̀. Anábùwà Muhammad sallallahu alaihi wasallam, Jabir ibn Abdullah ó ní kana nabiyyu idha kana yawma Eidin khalafa at-tariq. Ó ní tó bá ti di ọjọ́ ọdún báyìí, tá náà bá ń lọ Eid, khalafa at-tariq, ọ̀nà tó bá gbà lọ òun kọ́ ni kí ni jama, òun kọ́ ni yóò gbàbọ̀. Ìwọ tọ́nà rẹ̀ náà bá jọ bẹ́ẹ̀ báyìí ni kí wọ́n náà ti ṣe. Ọ̀nà tó bá gbà lọ Eid, ọ̀nà bòmí ní kí ọgbà bọ̀. Bákan náà ni pé ní bá fẹ́ lọ Eid, in tó dájú ní pé kó fẹsẹ̀ rìn láì ní wulẹ̀ gbé mọ́tò, àyàfi tó bá ní bùkátà sí, bóyá àlàáfíà ò tó ara tàbí bẹ́ẹ̀ kọ́ yídì wọn ó jìnà, tó bá ilé ní kó wọn fẹsẹ̀ rìn lọ, ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́ kó tó dé yídì, ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́ kó tó dé padà. Wa ma ja'alna alaykum fi ddin min haraj. Al-Qur'ani láàfin nira kankan sí lára nínú ẹ̀sìn. Tí yídì bá ti jìnà, ká gbé ọkọ̀ wa lọ, àmọ́ tí ò bá jìnà, kí a máa sọ gbólóhùn Allahu Akbar lẹ́ni tí yóò máa fi ẹsẹ̀ rìn lọ ni. Bákan náà, tá bá dé Eid, àyè máa yan náfílà síwájú Eid. Bákan náà, àyè sì máa yan náfílà ní ẹ̀yìn Eid. Bàbá wa lọ Eid, ẹ jẹ́ á gbìyànjú ká gbọ́ kútúbà tí ìmáàmù tí wọ́n ké fún wa. Ẹ̀wà rírú ọjọ́ èní, gbogbo ẹni bá fẹ́ pa ẹran, a ti sọ fúnra wa láìmọye ìgbà, bá ti ní àníyàn tọ́lọ́run ní ká fi sọdún, kárí ní ìbádà kìí ṣe àádà. Bẹ́ẹ̀ náà ni ẹran wa tá fẹ́ pa, ìbádà ni kìí ṣe àádà. Bí ìmáàmù ò bá tí kí Eid, bí ìmáàmù ò bá tí kírun tán, a lè pẹran o. Ìmáàmù gbọdọ̀ kírun tán síwájú ká tó lè ṣe kíni jama, síwájú kí a tó lè pẹran. So ká farabalẹ̀ dáadáa, ká rí pé ìmáàmù ti kírun tán kó tó di pa mọ́ lọ rí pa ẹran wa. Dandan wá kọ́ ni kí ìmáàmù ó pẹran ká tó pẹran. Ara àwọn nǹkan míì tá ti kí bọ́lẹ̀ Yorùbá nù. Torí pé bí ìmáàmù ò bá lówó ẹran, dandan kọ́ ni kó pẹran. Ìmáàmù lè wá kírun fún wa, yóò kàn ṣe khutbah, yóò sì máa lọ níta, yóò sì kí ìdì tán. Àìmáàmù ẹran kọ́ ààrùn ẹran ní ọdún yìí. Ẹ̀yin jàmá ò lè mọ̀ pé ẹ wà responsible. Ebó ni ìmáàmù ó ṣe wá kírun tẹ́ lè ra ẹran fún ìmáàmù yín? Ẹ lè mọ̀ pé ẹ ṣe kínú jàmá, ẹ wà responsible ni ẹ. Àmọ́ dandan kọ́ tí ò bá lágbára rẹ̀. So tí ìmáàmù bá lágbára rẹ̀, in ta fẹ́ fún ìmáàmù ni pé kó gbé tiẹ̀ wá sí Eid kó wá pa. Ǹjẹ́ kó wá pa yẹn, ṣé pípa tiẹ̀ ló fẹ́ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́? I mean, ni ó fẹ́ fi fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ kan pẹran ni? Irọ́. Àwọn àfáà Ànábì sallallahu alaihi wasallam máa ń gbé ẹran rẹ̀ wá sí ìdì. Àmọ́ torí káni tó bá fẹ́ pẹran kó lè rí bá Ànábì ti pa tiẹ̀, kó náà lè mọ bá ti máa ń pa ẹran ojú àná lọ. Amẹ́ríkà lọ́dọ̀ tiwa, a máa sọ kí máàmù ọ̀nà ọ̀bẹ ẹran sókè kó ní ẹ̀jẹ̀. Bá bá tí ìfojú kan ọ̀bẹ ìmáàmù ọgbọ̀ àti ilé pẹran torí ìfojú kan ọ̀bẹ ìmáàmù. Dandan kọ́ ni wọ́n fojú kan ọ̀bẹ ìmáàmù. Ẹ̀yin ìmáàmù náà kò sì nídìí ẹ máa na ọ̀bẹ òkè, na òkè pé tọ́ ẹ̀jẹ̀ náà rí o, ìjázà rí láàrárá. Ìrun tá a fẹ́ kírun gangan, o ní ó sọ ẹran di ẹ̀tọ́ fún wa. Gbogbo àwa tí a bá fẹ́ wá pa ẹran, ọ̀bẹ wa, ẹ jẹ́ á pọn dáadáa. Ẹni tí yóò bá pa ràkúnmí, àyè máa dú ràkúnmí, a máa ń gún ni. Àyè máa dú, a máa ṣe kí ni? A máa ń gún ràkúnmí ni. Ràkúnmí ẹsẹ̀ mẹ́rin ni ó ní. A ṣàlàyé rẹ̀ fúnra wa ní òní. Ẹsẹ̀ òsì rẹ̀ níwájú báyìí, àbí ẹwọ́ òsì báyìí níwájú, a so mọ́ lára báyìí, yóò wá fi mẹ́ta, yóò ṣe kí ni? Yóò fi dúó. Mẹ́ta ìyá wá níbì kan bí ọrùn ẹ̀ mọ́ bí àyà báyìí, Ihò kan bẹ́ẹ̀ ibẹ̀ láàkì ọ̀bẹ bọ̀. Bá ilé fi ọ̀bẹ ní gúnbẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ó máa tú, ẹ̀jẹ̀ ó máa tú, ibẹ̀ náà ni yóò gbà kọjá sí alkiyama. Bá àti máa ń panu màálù, àgbò, ògúnfe, gbogbo àwọn eléyìí a máa ń dá wọn dùbúlẹ̀ ní ẹ̀gbẹ́ òsì wọn là á wà fi lélẹ̀, a kọjú sí kíblà, a wà fi ẹ̀gbẹ́ òsì ẹran lélẹ̀, a fọwọ́ òsì wa dìímú bí orí, a fọwọ́ ọ̀tún wa mọ́bẹ dání, a gbé ẹsẹ̀ wa síbi ọrùn rẹ̀, a ti ṣe bismillah, wallahu akbar, allahumma hadha minka walak, alìwíbáwọn, allahumma hadha anni, alìwíbáwọn, a wà dù, a wà pa, allahumma hadha anni wa an ahli bayti, a dù, a pa. A sì gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn iṣan ọ̀nà fún rẹ̀ báyìí, a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀bẹ ó gé, torí tí ò bá gé kò ní kú. A sì gbọ́dọ̀ fara ní o, ká wá dù tán kó tún wá ń dé padà kó mọ́ wá jẹ ìrora. Irú eléyìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo àwọn tá bá fẹ́ wá pa ẹran, ẹja ṣọ́ra wa o. Àwọn ẹran yìí, Ọlọ́run ọba kan tẹ̀wọ́n lórí bá fún wa ní àníkàpá lórí wọn. Ẹran míì lè ya ẹhànà mọ́ lọ́wọ́, yà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, yà fi ara rẹ̀ balẹ̀. Ǹjẹ́ ká so ẹran lẹ́sẹ̀ àbí ká má so lẹ́sẹ̀? Àwọn àlùfáà wọn discuss eléyìí dáadáa. Àwọn míì ní ká so lẹ́sẹ̀ kó lè rọ̀ wá lọ́rùn àti pa. Àwọn míì ní síso lẹ́sẹ̀ yìí yóò fẹ́ ní ẹran yẹn, yóò fẹ́ ní lára, kò ní lè jẹ́ kí ó rí bí jàtúkà bá rẹ̀ mọ́ sí Yorùbá, kó níbi jáporó ẹsẹ̀ o, kò ní rí bí jáporó. Wọ́n sì níbi kó jáporó yẹn bí ìgbà tí ń rí sinmi bí ikú tí ń kú ni. So tó bá di pé ń rí ìnira kú, kò tún wá rí bí jẹ́ àporó, wọ́n ní yàfẹ́ dí ọ̀nà mélòó nù? Ìyàfẹ́ dọ̀nà méjì. Wọ́n sì ní yà méjì máa jẹ òkú gbẹ́, ìwà mọ̀ bí òkú gbẹ́ lẹ́ran àbí kìí ṣe òkú gbẹ́ o. Àmọ́ ala kulli hal, ojú táwọn kan fi wónú náà àwọn àfá. Àwọn míì ní irọ́, ta bá ń kọ̀nsídẹ̀ ẹran, ẹjá kọ̀nsídẹ̀ ẹni tó fẹ́ pa ẹran náà. Bá a bá so lẹ́sẹ̀, ta kàn ní pé kán lọ rèé du bẹ́ẹ̀ lásán, ẹran nìkan lè dé mẹ́ni tó fẹ́ pa lọ́wọ́. Ọ̀nà lè mọ́ dú lọ́wọ́ kó fòdìde, ìnira ni ó padà wá mú náà ni pé kájẹ́ kan dì í mú lẹ́sẹ̀. Wọ́n lè wá fi ẹsẹ̀ yọ kan kalẹ̀ kó lè rí yóò fi ṣe kíní, kó lè fi já poró. Àmọ́ ala kulli hal, ká ṣáà fi bẹ̀rù Ọlọ́run Ọba, ká fi pa ẹran wa. Bákan náà, àwọn yẹn máa ń béèrè, wọ́n ní ìjà lè sun ẹran nígbà tá a bá pa tán? A lè sun mọ̀nà káì, a lè ṣe gíní jama, a lè sun, kò sí tó ní a má sun ẹran nígbà yẹ kó ti kú. Èyí tí a gbọ́dọ̀ ṣe ó ní ká máa fi iná pa ẹran, iná ká wá fi pa ẹran. Ìyẹn ni Abdullahi bin Abbas, níjọ́ tí Ali tó dáná sun àwọn Ṣíà tí wọ́n ń pè lọ́lọ́, Abdullahi bin Abbas wá gbọ́, ó ní ká lè mi mọ̀ ni, ó lè mọ̀ ní fi yàná pa wọn, torí pé la yu'adhibu bin nar illa rabbun nar, ẹnìkan ò gbọ́dọ̀ fi yàná jẹ́yàn àfẹni tó dá iná. So a gbọ́dọ̀ fi iná pa ẹran, àmọ́ a lè fi iná, a lè fi sún lẹ́yìn ìgbà tá a bá ti pa tó ti dòkú tán. Òkú ẹran là ń sun ní, kìí ṣe ààyè ẹran. A sì lè fa ó bá ti wù wá. Ẹran léyà wa, káwa náà ká jẹnú ẹ̀. Ẹran léyà wa, ká fún àwọn èèyàn jẹnú ẹ̀. Ẹran léyà wa, a sì lè tọ́jú ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, lọ́dún kan tí ìyẹn mú, ó ní ẹran léyà ò gbọdọ̀ kọjá ọjọ́ 3. Ìgbódò ọdún tó tẹ̀lé, àwọn sàábé wá béèrè pé ṣé bá ti lọ́dún tó lọ, ṣé bẹ́ẹ̀ náà ní ká ti ṣe? Ànábì ní ìyàn tó mú láfi ní kẹran léyà má kọjá ọjọ́ 3. Àmọ́ Alhamdulillah, ìyàn mú mọ́. Ẹran léyà yín, ẹ jẹ nú ẹ̀, ẹ fún àwọn èèyàn jẹ nú ẹ̀, kódà ẹ tọ́jú nínú ẹ̀. So gbogbo àwa tá a bá fẹ́ pẹran ọdún, kò sí láìfí ká tọ́jú ẹran wa kó jọjọ 3. Ẹran oníyọ̀, a máa ń takò nílẹ̀ Yorùbá yìí. Ẹ dákun, gbogbo àwọn àfáà tí bá ń takò ẹran oníyọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àdífì ni wọn ò ká tán ni o. Ọdún tí ìyàn mú lànàbí ní kẹrin mọ́ kọjọ ọjọ́ 3. Ẹ ṣe lẹ́run oníyọ̀, ẹ ṣe lẹ́run onímọ̀ngí, ẹ ṣe lẹ́run olórùn, ẹ ṣe ní tí ń kó, gbogbo ọ̀nà tẹ́ bá lè fi tọ́jú ẹ̀, òun náà lè fi tọ́jú ẹ̀. Àmọ́ o, àkíyèsí kan bẹ láàrin yìí. Ẹran tán ní àtọ́jú yìí, wọ́n ní ẹ máa tọ́jú ẹ̀ di Muharram, ọjọ́ kẹwàá ní Muharram. Ìyẹn ni oṣù tí ń bọ̀, al-Muharram, oṣù àkọ́kọ́ ní oṣù ojú ọ̀run, ọjọ́ kẹwàá rẹ̀, ọjọ́ Ashura. Àwọn kan à ń pè wọ́n ní àwọn anawasi, àwọn ò wá tọ́jú ẹran láti iléyá yìí. Tó bá wá di ọjọ́ Ashura, àwọn ò tún wá dá yídì míì lẹ̀, wọ́n láwọn fi ń takò àwọn Ṣíà táwọn sọ ọjọ́ náà di ọjọ́ ìbànújẹ́. Méjèèjì ò wọlé o.
Wọ́n bá ní atọ́jú ẹran léyá, wọ́n ní ọtọ́jú rẹ̀ nítorí káyókáyó, wọ́n ní ọtọ́jú rẹ̀ nítorí aṣúrọ́ o. Eléyìí ò bá Ìsìláàmù lọ. Kan tọ́jú ẹ̀ di pé iye ìgbà tó bá lè fi jẹ́, òun náà ní kí ó fi jẹ́. Nítorí àsìkò, ibi ni a dùn sí báyìí náà. Àwa bí Olúwa wa, àmì ọlọ́wọ́ bá wa bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidana wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Ọlọ́mọṣà ṣe àlékún mọ̀ àti àlékún àgbọ́yé ẹ̀sìn fúnra wa. Ẹ dákun jàmá, gbogbo ẹni tí ó bá pa ẹran, má fi ẹran rẹ, má fi ṣe in tí ó tọ́. Ẹ má fi ẹran léyá mutí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ má fi ẹran léyá mutí, ìwà tí ó dá lẹ́ ń wù, àṣà tí ó dá lẹ́ ń ṣe o. Ẹran léyá, ẹran táà fi ń sin lọ́run ni. Àti pé kí ni wọ́n mutí sí, ìwọ mùsùlùmí, ìwọ àfáà, ìwọ ìmáàmù, ìwọ Aláàjì, ìwọ kírunkírun, ìwọ gbààwẹ̀ gbà, má mutí mọ́. Ó tún wá fẹ́ mutí, ó tún wá jẹ́ pé ẹran léyá, wàláhì ọdún tí wá dáń ṣe yẹ̀sìn wá ní o, má tún wá fi ẹ̀ṣẹ̀, má ṣe kí ni, má tún fi sin lọ́run. Ẹ jẹ́ ká fi bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ jẹ́ kí a fi ṣe ọdún wa. Ọlọ́run má ṣáà jẹ́ ká ṣe ọdún ayọ̀, má ṣáà gba ọdún náà ní ẹ̀sìn lọ́wọ́ wa o. Jẹ́ ká rójú rere rẹ, sì jẹ́ ká rí àánú rẹ. Ọlá Al-Qur'an Al-Karim. Hal min su'al? Ǹjẹ́ a rí ìbéèrè kankan? Faddal.
Ìbéèrè tèmi ni pé, láàárín bóyá ìgbà tá ń bọ̀, èèyàn jáde lọ nísìn, ó wá rí pé wọ́n kírun ní ìdí tó súnmọ́ àdúgbò wọn, ó wá yà ńbẹ̀, ó kírun ìdí. Ó wá ń bọ̀ street wọn gẹ́gẹ́ bí street by street tí ìdí wa. Ó wá dé street wọn, wọn ètí kì í ìrun street wọn. Ṣé òun lè pa ẹran títí ẹ̀ lọ tiẹ̀ torí pé ó ti kírun?
Téèyàn bá ti kírun Eid lásìkò tó yẹ kí o kí, àwọn tó máa ń ṣe Eid street by street wọn, tí wọ́n dá Eid lẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan, àwọn wá ti kí Eid. Èèyàn jẹ́ tẹ̀lé lànà tá a gbọ́dọ̀ fi kí Eid. Ìlànà ni pé Eid tó bá kó gbogbo ìlú sínú ní ká ti lọ rí kírun. Bí idhnillahi ta'ala, àwọn ikí Eid yàn Eid wa á kí ní primary school ẹgbẹ́ ọlọ́jà ń bẹ̀rùn. Ó dá ipá aago 9 náà ni wọ́n gbèrò dúró lé ní Eid al-Adha. 9 gẹ́gẹ́. Níbẹ̀ láti lọ rí kírun. Èèyàn wá kírun tán ní Eid láago 9 bẹ̀rùn nísìn. Ó wá dénú àdúgbò yín, àwọn àfáà oní Eid àdúgbò, àwọn sì wá ń ṣe Allahu Akbar lọ́wọ́ wọn tí kírun Eid. Ṣé wọ́n sá ti kí Eid náà? Gbé ẹran rẹ̀ dá dùbúlẹ̀, má ṣe kíní, má dùbú rẹ̀ lọ. Àyè tí kí Eid tí wọn kò dìlé ẹran rẹ̀ lópin ìgbà tí wọ́n ti kí Eid lẹ́yìn ìmáàmù kan. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Wallahu a'lam. Tayyib. Faddal.
Àwẹ̀ tó ní kọ́ máa gbà kan tó kí ìdí. Ìbí báwọn tó bá pẹran nìkan ni àbí?
Àwẹ̀ tán ní ká gbà lọ Eid, sáwọn tó bá pẹran nìkan ní àbí gbogbo wa? Èyí tó lékè nínú ọ̀rọ̀ ni pé àwọn ẹni tí wọ́n bá pẹran nìkan, àwọn ni ìdájọ́ yìí wà fún. Àwọn ẹni tí wọ́n bá pa ẹran nìkan, àwọn ni kí ni jàmá? Àwọn ni ìdájọ́ yìí wà fún. Àwọn ni kí ẹ̀yin tẹ́ tí pẹran, Ọlọ́run jẹ́ pẹran lọ́dún tí ń bọ̀. Ẹ̀yin náà wá gbà, ẹ̀yin ò gbọ́dọ̀ gbà ẹ lọ́dún ni. Ṣé ti gbọ́? Ọlọ́run ṣe ń rọrùn fún wa. Ọlọ́run gba lẹ́sìn lọ́wọ́ wa. Àwọn tó bá wù ìkẹ́kọ̀ọ́ fẹ́ gbààwẹ̀, ó kàn wù yín ni o. Àmọ́ àwọn àfáà mi gbé débẹ̀. Àmọ́ àsọ̀hí ó ní pé àwọn ẹni tí wọ́n bá fẹ́ pẹran, àwọn ní kí ni? Àwọn ní kí wọ́n ṣe eléyìí. Allahu a'lam. Nta ìsọ́l. Tayyib. Abẹ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi. Wọ́n ní ẹni tí ó náà lásọ nísìn, ǹjẹ́ ni yìí ṣó lè, ṣẹni tí ó bá pẹran ṣó lè gbàwẹ̀? Tó lékè ní pẹ́lẹ́ni tó bá pẹran ni, òun ni kó gbàwẹ̀. Ẹni gbé kan ní Abu Hurairah concluding part, inshallah, ìtàn Abu Hurairah ta sí fáwọn ọmọ, à ń padà bọ̀ wá sọ ọ̀rọ̀ lórí ẹ̀ láti parí ẹ̀ bí idhnillah. Ọlọ́run mọ́ṣá àgbálẹ́sìn ní ẹwà wa. Abẹ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala kó mọ́ṣá sí àlékún dáadáa fún wa, kó sì ṣe àlékún oore àti àlékún ìdùnnú fún wa. Ẹjá dúró báyìí kí a lè mọ́ lọ rí múra Eid. Aago 9 gẹ́gẹ́ òní wọ́n ní àkírun Eid bí idhnillah. Kí gbogbo wa, gbogbo mùsùlùmí, ẹjá lọ rí pàdé ní ẹ̀wọ̀ ọlọ́jà, kí a pàdé, kájọ fi dùnnú pàdé, kájọ fi ayọ̀, kájọ fi ṣe kíní, kájọ fi pàdé. Àbáwá kírun tán, ká máa padà bọ̀, ká máa wá pa ẹran wa. Insha Allah ta'ala, a sì lérò pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọdún dùnnú àti ọdún ayọ̀ náà ni a ṣe.
وصل اللهم وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.